Very beautiful and your smile, mo like.
I like you too.
Blushing.
Blushing.
Níbo ló ti rí old cargo tó gbé síta yẹn?
Ẹni tí mo love lẹ́pẹ̀ ní old cargo.
Ẹni tí wọ́n love must be crazy.
Bí mo ṣe wọlé báyìí, ó kàn dọ̀ apalẹ̀kùn yẹn dé, ó kàn dá kí sí mi lónìí.
Mi ò sure wípé o wà lẹ́jọ́ tí wọ́n ń pín ìtìjú. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, o ò ní máa dé ìtọ́mọ tó jẹ́ ẹgbẹ́ àbúrò ẹ̀.
Bí mo ṣe wà yìí, mo wá rọ̀ pín sínú ilé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Bí wọn bá tiẹ̀ fẹ́ yàwó náà, ṣé lè dá yàwó sá? Ó ṣe jẹ́ kán mọ̀ láì ṣe junior boy, junior boy jẹ́ kán mọ̀ òrìṣà fẹ́ mi.
Ọ̀rẹ́, níbo gan-an ni wọ́n gan ti pàdé ẹ̀?
Kí ló dé tó máa aláò di méjì kóbìnrin máa wá wálé?
Obìnrin sáwọn àtobìnrin náà jọ dúró lẹ́ẹ̀kan o.
Àwọn àtẹran ni.
Arúgbó ò ń jẹun púpọ̀ bíi tí yín kọ́. Ẹ lè jó odidi ilé.
Bọ̀ pé bóyá ìwà yẹn kí wọ́n á lọ́ọ̀bù èèyàn tó dúdú bẹ́ẹ̀ yẹn bíi dípọ̀ tó rí pé bọ́bọ́ yẹn dúdú gan ni.
Èmi lèmi kọjá àyè mi.
Ẹ kọjá àyè ara yín. Yes.
Orí kan lòún dáhùn fresh ń lọ òun bọ̀, à ń sọ pé ṣe òun rọjò oníṣọ́ọ̀bù oníṣọ̀, ìyẹn ló fẹ́ jẹ ni.
Mummy, ẹ embarrass me now.
Keep quiet!
Ìgbà tẹ́yìn náà wọlé, ẹ ríyan ẹ̀ kí. Báwo làwọn náà ṣe ní sọ̀rọ̀?
Ṣó sick ni?
Wọ́n síkì, wọ́n ń jẹ́ gbádùn, tó bá síkì ẹ̀ àwọn yẹn bá wọn tuntun lẹ́tì bá wọn náà.
Tí wàhálà bá dẹ̀ ti pọ̀ jù, mo sọ èyí máa end relationship tó wà láàrin mi.
Èèyàn bú mi, o tún bẹ̀. Are you okay at all?